Good evening and welcome. I am Ibrahim Adebayo with the Carnival Radio News Update. The National Security Advisor NSA Malam Nuhu Ribadu has stated that a significant number of illicit weapons currently in circulation in Nigeria originally belonged to the federal government. Ribadu stated this today during the arms destruction exercise conducted by the National Center for the Control of Small Arms and Light Weapons at Muhammadu Buhari Cantonment in Abuja. He explained further that the weapons ended up in the hands of non-state actors due to corrupt elements within the security agencies. The NSA condemned security personnel who facilitate the distribution of weapons to terrorists, bandits, and other non-state actors. He assured that the government will do everything possible to ensure the country's security. Meanwhile, former governor of Bauchi State, Dr. Isa Yuguda, has expressed optimism that President Bola Tinubu administration will rescue Nigeria from its age-long challenges. Yuguda spoke after a forum in Abuja today, commending the president's policies, particularly in the power sector, as a beacon of hope for the country. Yuguda, who also chairs the Board of Trustees of the APC Professional Forum, emphasized that President Tinubu is on the right path to delivering Nigeria from its challenges. He appealed to citizens to be patient and allow the reforms to materialize. He, however, commended the current government interventions, corrections, and incentives aimed at improving power distribution to the most vulnerable populations. In another news, there was a panic today in Benin, the Edo State capital, when compressed natural gas CNG-powered vehicle exploded at NIPCO filling station along the Benin-Auchi Expressway. The vehicle in the video making the rounds was smashed while people ran for their dear lives as the loud sound from the explosion created panic among residents in the vicinity. It was gathered that three persons sustained various degrees of injuries and have been rushed to a private hospital for medical attention. The incident comes in the wake of safety concern raised about the conversion of petrol power vehicles to CNG, as advocated by the federal government as a measure to lower the cost of transportation following the removal of fuel subsidies. On the foreign scene, children as young as 10 will soon be able to be jailed once again in Australia Northern Territory after the government there lowered the age of criminal responsibility. Australian states and territory have been under pressure to raise the age of criminal responsibility from 10 to 14 in line with other developed countries and the UN advice. Last year, the NT became the first jurisdiction to lift it to 12, but the new country Liberal Party government elected in August has said a reversal is necessary to reduce youth crime rates. It has argued that return the age to 10 will ultimately protect children, despite doctors, human rights organizations, and the indigenous group disputing that logic. They say the research indicates the law will not reduce crime and will disproportionately affect Aboriginal and Torres Strait Island children. On the world of sports, Argentina legend Lionel Messi has sent some word of advice to former Real Madrid youngsters Nico Paz, noting that the midfielder was not born when he made his debut. Messi waxed lyrical of the 20 years old who made his Albiceleste debut in Argentina's 6-0 demolition of Bolivia in a 2026 FIFA World Cup qualifiers earlier this week. He advised the youngsters to continue improving on the way he is playing. However, Paz come off the bench in place of Lautaro Martinez in the second half, with Argentina already 3-0 up at the break. And that ends the Carnival Radio news update. Thank you for so much for listening. I am Ibrahim Adebayo. You can download the Carnival Media app from the Google Play Store and iOS App Store. Do enjoy the rest of your evening. Ẹ kú rọ̀lẹ́ o. Àkójọpọ̀ ìròyìn la mú wá sétí gbọ́ yín láti iléeṣẹ́ Carnival Radio. Ibrahim Adébáyọ̀ lóníròyìn yín. Nínú àkójọpọ̀ ìròyìn ti ìrọ̀lẹ́ òní, olùdámọ̀ràn àgbà fétò ààbò nílẹ̀ yìí, Malam Nuhu Ribadu, ló ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé púpọ̀ nínú àwọn nǹkan ìjagun táwọn afurasí ọ̀daràn ń ṣàmúlò lọ́nà àìtọ́ yíká orílẹ̀-èdè wa ló jẹ́ ti ìjọba àpapọ̀. Ribadu ló sísọ lójú ọ̀rọ̀ ọ̀hún bẹ́ẹ̀ lónìí lásìkò tí àjọ tó ń ṣe kòkárí tó ń ti àmójútó àwọn nǹkan ìjagun ń ba àwọn nǹkan ìjagun tí wọ́n rí gbà lọ́wọ́ àwọn ọ̀daràn jẹ́ ní bárékè Muhammadu Buhari tó wà nílùú Àbújá. Bákan náà ni Malam Nuhu Ribadu tún ṣe lálàyé síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ìjagun yìí ló jẹ́ wípé látọwọ́ àwọn òṣìṣẹ́ elétò ààbò tọwọ́ wọn ò mọ́ ló ń gbàdé ọwọ́ àwọn ọ̀daràn náà. Bẹ́ẹ̀ ni kò ṣàìtúbọ̀ bu ẹnu àtẹ́ lu ìwà burúkú táwọn òṣìṣẹ́ elétò ààbò tí wọ́n jẹ́ kọ̀lọ̀rọ̀sí náà ń wù, eléyìí tí wọ́n yan kíkó àwọn nǹkan ìjagun fún àwọn agbésùnmọ̀mí gẹ́gẹ́ bí iṣẹ́ pẹ̀lú ojúṣe tí wọ́n yàn láàyò. Malam Nuhu Ribadu ló ti wá fi ìdánilójú rẹ̀ hàn báyìí wípé ìjọba yóò ṣe gbogbo ètò tó yẹ láti rí i dájú pé ètò ààbò dúró déédéé láì yín jẹ nílẹ̀ yìí. Nínú ìròyìn míì ẹ̀wẹ̀, ìbẹ̀rùbojo tó ń ti ìpayà ló ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀lẹ̀ lónìí nílùú Benin nípínlẹ̀ Ẹdó lásìkò tí ọkọ̀ tó ń ṣe àmúlò afẹ́fẹ́ gáàsì ṣàdédé gbaná jẹ nílé epo NIPCO tó wà lójú ọ̀nà márosẹ̀ Benin sí Auchi. Níbàámu pẹ̀lú fọ́nrán tó gba orí ẹ̀rọ ayélujára kan, ọkọ̀ ọ̀hún ni wọ́n bàjẹ́ lójú ẹsẹ̀ táwọn èèyàn sì tún sàsálà fẹ́mi wọn, èyí tó dá bó lọ yàgò sílẹ̀ lágbègbè tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Bákan náà ni ìwádìí àwọn oníròyìn yọjú ẹ̀ síta wípé àwọn èèyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n fara ṣèṣe yánnayànna tí wọ́n sì ti gbé dìgbàdìgbà lọ sílé ìwòsàn aládàáni fún ìtọ́jú tó péye. Ìjàmbá ọkọ̀ burúkú náà ló wáyé pàápàá lásìkò táwọn èèyàn tọ́rọ̀ ètò ààbò jẹ lógún pè fún ìlànà ètò ààbò tó yanrantí nípa ààtò pẹ̀lú àgbékalẹ̀ àwọn ọkọ̀ tó ń ṣàmúlò afẹ́fẹ́ gáàsì, èyí tí ìjọba àpapọ̀ ń ṣe agbátẹrù rẹ̀ láti mú àdínkù bá owó ọkọ̀ táwọn aráàlú ń ná pẹ̀lú bí owó ìrànwọ́ ti ṣe kúrò lórí epo bẹntiró lásìkò yìí. Kò ní jù báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn láti iléeṣẹ́ Carnival Radio. Ibrahim Adébáyọ̀ ló ti ń ròyìn fún iléeṣẹ́ Carnival Radio. Ẹ kú iṣẹ́ látàárọ̀, ẹ̀sìn kú gbìyànjú. Ọlọ́ọ̀bá mi Èdùmàrè yóò fi àlùbáríkà tó pọ̀ sí ìgbìyànjú wa, àní ṣiṣẹ́ ọ̀hún fún ọmọ ẹlòmíì jẹ́jẹ́ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ lójú pópó tá a bá ń lọlé o. Ẹ kú iṣẹ́ látàárọ̀. Ẹ láǹfààní àti dáńlódù app Carnival lórí ìtàkùn ayélujára App Store Tàbí Google Play Store, kẹ́ ẹ sì fi sórí ẹ̀rọ Android yín lẹ́bàá láǹfààní àti máa gbọ́ wa láti ìgbàdégbà. Kẹ́ ẹ ní ọjọ́ rere o.